Jàtí ẹranko lásán lásán ní ìwọ tí mò ń daṣọ èèyàn bò.
I can explain.
Oh, you can explain?
Yes.
I said get out!
Kí ló máa ṣẹlẹ̀ tó bá kàn gbọ́n bí kan pé ọkọ ẹni girlfriend kan o, àbí bóyá nìkan kan wà kàn sáré lóyún fún ọmọ?
God forbid. Ọlọ́run ò ní jẹ́ kí yẹn ṣẹlẹ̀ láéláé. Wọ́n tẹ̀ sọ̀rọ̀ báyìí náà.
Lórí ilé ti yẹ.
Kí ló dé?
Sójú ń dùn mí.
Ah, ibo ló ti rí?
Ìbòrò ni.
Ẹ ibo ló ti rí?
Inú àpò mo ti rí bọ̀sùn, ibi mo ti yọ nìsín.
Ẹ kí ló tó fi síbẹ̀?
Pọ̀hún sí wọn máa dì ọ́.
Ó mọ̀ pé mo bá ìyàwó mi sọ̀rọ̀. Ó lè kó ṣe lábẹ́lẹ̀ tó bá lọ gbọ́ ńkọ́?
Ẹ tó bá gbọ́ gbọ́ nìyẹn. Wá ọ̀gbẹ́ni, kí ló ṣẹlẹ̀? Ah, ó ti tó náà. Owó ní ìwé tó bá mi ṣe every time. Onítèmi, onítèmi, onítèmi. Kí ló ṣẹlẹ̀ gan?
Mo ń ṣègbè.
Woman tó ń sọ̀rọ̀ yẹn sìn, you don't have enough evidences to lay any claim on her. We need to be very careful else wọ́n lè arrest àwọn gbọ́n fún ara.
Bá mi sọ̀rọ̀ kàdá, ta ló fẹ́ràn kàdá fún?
Ká ṣáà sọ wípé aláàánú mi ni.
Aláàánú ẹ. Ó sì jọ́ kàdá ni aláàánú ẹ fẹ́ ló fẹ́ rà fún. Ó lè bá ń bá sọ kó ra kànà.
Ó jẹ́ má gbóúnjẹ alẹ́ ìfọlọ́ngbò jẹ. Wọ́n rí mi ò wọ̀. Ṣé wọ́n mọ̀ pé ọsàn tó bá rí gbajúmọ̀ tí ò bá wọ̀, ẹyẹ oko ló máa ṣe báṣubàṣu ni?
Adémi, Adémi, Adé,
Stop! Stop calling me that! Stop! And tell me the truth!
I will tell you the truth.
Tell me the truth!
I will, wait, wait.
Tó o bá wọnú mọ́tò ẹ̀kọ́ àṣì ẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Tó bá wọnú mọ́tò ẹ̀kọ́ àṣì ẹ́, kí ló dé? Kí ló dé ìwọ ọmọkùnrin?
Hey, I don't need your peanuts. Èmi ò fẹ́ peanut ẹ̀. Good radiant to bad rubbish. Èmi ni mo máa sọ nǹkan tí mo fẹ́ fún ẹ. Number one on my list. O máa kọ́kọ́ send ₦50 million sínú account mi.
Ṣó ya wèrè ni? Kí ló dé? Kí la gbé, kí ló jù?
Adémọ́lá, don't dare me.
Àti pé gbogbo kàlàkàlà tó ń ṣe ní ìsìn tó ń rò bí ẹ ń bá rí ọmọ rò pé nǹkan gidi lọmọ ṣe. Ọmọ tí gòrí mi ní ìsìn kò ti dàtọwọ́ rẹ lẹ̀. Àwọn ọ̀rẹ́ àmọ̀ràn bíbí olójú kan ṣènàwó.
Iṣẹ́ tí fún ìṣòro ìjọba búrò ní ilé yìí, wàá rí jẹ́ pé wá sílé ayé.
Bó bá fẹ́ wúlò sáàjì ògbó ìjọ tí wọn nìkan bá wà nílẹ̀ kọ́ dájú gómìnà rẹ̀ bọ́ báyìí.
Ìyàwó fọ́ọ̀sì àwọn ènìyàn.
Dìde, kí ló ṣe ní báyìí?
Dìde sẹ́, dìde.
Kí ló máa ṣe?
Kò sí kò jọ, kí ló máa ṣe ní báwo pọ̀ sábẹ́ bí báyìí. Ah, please, please, jọ tó lọ, jọ, jọ tó lọ, jọ, jọ.
Please.
Jọ, jọ tó lọ, jọ.
Please, babe.
Ó sọ fún mi pé ó ń bọ̀. Wọ́n wá ibi kan ni. Ṣé mo ti bá ti ṣiṣẹ́ tán, tó bá ti tó time yìí, ó ti ẹ̀ ń sìn. Mo kàn máa ní kí n take time láti exercise. Mo kúrò náà máa ń complain pé ikùn mi jáde.
Onítèmi.
Is there?
Lóòótọ́ ni irú Ọlọ́run ò sí. Wọ́n irú èèyàn pọ̀ jàǹtìrẹrẹ, but you're one in a million.
Kí ni mo wà ń gbà yìí? Èmi ló yẹ kí n máa fòró ẹ̀mí ìyàwó ẹ̀. Èmi ló yẹ kí n máa dà á láàmú, kí n máa wàhálà ẹ̀. But why is it the other way round?
Ó fi pé ọkùnrin kan máa fìyàwó lé ẹ lẹ̀ fún ẹ, ó tó máa lé jáde kó wá fẹ́ ẹ. Dey play.
Ta ni ẹ?
Sound wo nìyẹn?
Sound.
Inú yàrá yìí ni sound yẹn ti ń dún.
No, bóyá yàrá kejì kò ń ṣe.
Mr. Bosun.
Baby, I can explain.
Mr. Bosun.
No, I can explain.
In my room.
I can explain. Bẹ́ẹ̀ ni, hide and seek yẹn.
Hide and seek.
Hide and seek la ṣe. Hide and seek ni.
Okay, kò tẹ́tẹ́ kẹ́ ilé ìjìjì lélẹ̀.
Rárá.
Mo ti lóyún fọ́kọ wa.
Ó ṣe kí ni?
Yes, you heard me. Mo ti lóyún fún ọkọ wa.
Ta ló lóyún fún?
Oyún tí mo ní yìí, nǹkan kan gbọ́dọ̀ ṣe o. Nítorí pé màá bí ní ayọ̀ àti àlàáfíà.
Ṣé bí mo ṣe wà, àtọjú mi àti imú mi òun ló wà káàkiri gbogbo ìlú.
Ẹ mú mi ò mọ̀.
So kò sí nǹkan kan tó fẹ́ ṣe tí ò ní tẹ̀ mí lọ́wọ́. Now, mo fẹ́ bí ẹ lẹ́ẹ̀kan sí i. Why tó ṣe fọ́nrán mi?
The plan was just to collect the money and leave. Kí ni wọ́n tó ń ṣe yìí now? That was the plan now. Ṣé bí nǹkan tá a sọ nìyẹn?
Kọjá plan yẹn náà.
Coming soon on Òkìkí Premium TV.